Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ keje oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà Samuel Ortom ti bẹ̀rẹ̀ sí nàka àléébù sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn gan ló ń fún àwọn agbésùmọ̀mí láǹfààní láti máa ṣọṣẹ́ dáadáa nílẹ̀ yìí o. Àjọ HURIWA mà ti bẹ̀rẹ̀ sí ní pè ìpè kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n tètè wọ́gi lé iléeṣẹ́ ológun orí omi látàrí wàhálà tó ń ti ìdààmú lẹ́yìn tó ń débẹ́ epo lórí omi nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò kan nílẹ̀ yìí, ìyẹn Fẹ́mi Fálànà, ti ń pé bí àjọ DSS ti ṣe ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn tí ó jẹ́ iléeṣẹ́ elépo nílẹ̀ yìí ló jẹ́ ìdúnmọ̀húrú lásán lẹ́yìn tí ò ní ìkankan nínú. Ilé-iṣẹ́ lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ táwọn kan ti ṣe kówó mì lọ́nà tí ò tọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jẹ́ kó di mímọ̀ báwọn ti ń gbé ìgbésẹ̀ báyìí tú ọ̀rọ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ lórí bí owó kan ti ṣe jẹ́ gbígbé mì lẹ́yìn tó tó bí bílíọ̀nù 408 náírà o. Àwọn ọdẹ tòun ti àwọn míín mà ti rọ́wọ́ tó àwọn tí ó jẹ́ ajínigbé kan lẹ́yìn tó ń gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu ẹnìkan nínú igbó. Ọwọ́ ti bá àwọn tí ó jẹ́ ajínigbé méjì kan tó sì ti padà gbẹ́mìí mì lẹ́yìn tó padà gba àwọn mẹ́rin míì lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Adamawa o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àjọ WHO mà ti nà ká báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Congo ló wà láàrin àwọn orílẹ̀-èdè lẹ́yìn tí wọ́n ní àìsàn lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ti ibà o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà mà ló ti wà ní ipò 55 báyìí láàrin ti wíwọ̀n ti FIFA lẹ́yìn tó jẹ́ ti àgbáyé o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí fi Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Benue ìyẹn Samuel Ortom ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gan ló túbọ̀ ń fàyè sílẹ̀ fún àwọn agbésùmọ̀mí láti máa rí ṣọṣẹ́ lọ́nà tí ò tọ́ o. Gómìnà náà ló sọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Tuesday ní ìgbà tó lọ ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sẹ́ni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé tó ń ti ìdàgbàsókè agbègbè ní ìpínlẹ̀ rẹ̀. Ó pé gbogbo tí wọ́n ṣe ń jiyàn gbé pátápátá ní ìpínlẹ̀ náà ló ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọn ò gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ tòun tè èyí tó yẹ o. Ortom náà ló wá ń padà wá ń sọ̀rọ̀ tẹ̀wájú báyìí pé ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n pàṣẹ fáwọn ológun láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́. Ó ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ́kàn ń díbọ́n lásán, bẹ́ẹ̀ tí wọ́n tún pa ọ̀pọ̀lọpọ̀ irọ́ wípé àwọn tí ń bá ìgbésùnmọ̀mí jà lọ́nà tó tọ́ o. Ó pé kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí máa ń yọwọ́ wípé àwọn ò lọ́wọ́ sí ìgbésùnmọ̀mí, àmọ́ tó jẹ́ pé àwọn gan ni wọ́n fàyè sílẹ̀ kí ìgbésùnmọ̀mí ọ̀hún túbọ̀ máa le dandan sí látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti pa àṣẹ fáwọn ológun nílẹ̀ yìí láti wọlé tọ̀ àwọn agbésùnmọ̀mí náà lọ. Ó pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá lè fún òun láǹfààní gẹ́gẹ́ bí gómìnà láti pàṣẹ fáwọn ológun lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Benue náà wípé kí wọ́n lọ kọlu àwọn agbésùnmọ̀mí náà, ó ní lọ́gán ni wọn ò ní rí ìgbésùnmọ̀mí kankan mọ́ lágbègbè náà o. Ó ní pé gbogbo ìwà olè tí wọ́n ti ń tẹ̀bẹ̀lẹ̀kun àti ìgbésùnmọ̀mí tí wọ́n ti ìjínigbé lèyí tó pọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Benue lẹ́gbẹ̀ẹ́ òun mọ̀ wípé bá di ọjọ́ kan gbogbo rẹ̀ yóò wá sí òpin o. Àjọ HURIWA mà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí láti tètè gbé ìgbésẹ̀ yọwọ́ kí là ń kó iléeṣẹ́ orí omi lẹ́yìn tó jẹ́ tó ológun nílẹ̀ wa kúrò lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣọ́ ọ̀pá epo nílẹ̀ yìí o. Àjọ náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé yóò dá bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń bá lè tètè wọ́gi lé ẹgbẹ́ náà ikọ̀ náà pátápátá o. Wọ́n sọ̀rọ̀ náà jáde Láti ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Onwubiko, wípé ó pọn dandan báyìí láti tètè mọ̀ wípé ikọ̀ lẹ́yìn tó jẹ́ ti ikọ̀ orí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ wípé wọn ò ní nǹkan kan mọ́ lẹ́yìn tí wọ́n ń ṣe nípa ṣíṣọ́ orílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti ọ̀pá epo lẹ́yìn tó wà nílẹ̀ yìí o. Wọ́n pé yóò dáa kí ìjọba ààrẹ Muhammadu Buhari tètè yọ ọwọ́ kílàńkó ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ náà, ìyẹn Awwal Zubairu Gambo, kò lẹ́nu iṣẹ́. Wọ́n pé bí ikọ̀ náà ti ṣe kọ̀ láti pé wọ́n ṣọ́ epo dáadáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n padà fàyè sílẹ̀ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti padà gbé ọ̀pá epo tó ń ti ṣíṣọ́ ọ̀pá epo náà fún ẹni tí a mọ̀ sí Tòǹbòlò láìlẹ̀ yìí ló ṣe àfihàn tó ń ti ìdójútì ńlá pátápátá fún iléeṣẹ́ ológun orí omi náà wípé wọn ò mọ iṣẹ́ léyìí tí wọ́n gbà o. Agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Fálànà, mà ti sọ̀rọ̀ báyìí lórí gbèdéke ọjọ́ 2 lẹ́yìn tí àjọ DSS tí wọ́n fún iléeṣẹ́ elépo tòun ti àjọ NNPC báyìí láti tètè wá ojútùú sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí kò ti ṣe sí epo lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ DSS náà, ìyẹn Peter Afunanya, ń padà ń fọ̀rọ̀ léde ní àná wípé àwọn ti fún àjọ NNPC tòun ti àwọn iléeṣẹ́ elépo pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́ 2 péré láti tètè wá ojútùú sọ̀rọ̀ tí kò ṣe ti sépo lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà náà ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan ló ń jẹ́ kó di mímọ̀ wípé bí Kérésìmesì bá ti ń wọlé lóòótọ́ ní epo ọ̀hún kò ń ṣe bẹ́ẹ̀ sílẹ̀ o. Ó wá tẹ̀wájú wípé àmọ́ lábẹ́ òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kò sẹ́nìkan lẹ́yìn tí àjọ DSS náà lè gbámú láti pé wọ́n fi ìyà tó pọ̀ jẹ o. Ó pé lóòótọ́ kíní ọ̀hún fi sọ́dọ̀ ìjọba, àmọ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà náà ti fàyè sílẹ̀ fún nǹkan báyìí láti máa wáyé. Ó pé torí ìdí èyí ńkọ́, egbò ìlérí tóun ti bí àjọ DSS náà ti ń dúnkokò mọ́ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ilé epo tóun ti iléeṣẹ́ lẹ́yìn tó ń tepo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ṣe àfihàn wípé ẹnu lásán tóun ti ìdúnkokò lásán ni lẹ́yìn tí ò lè mú nǹkan kan jáde látàrí bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe fàyè sílẹ̀ bẹ́ẹ̀ tí ò ti fi ìyà kankan sílẹ̀ fáwọn tó bá wọ́n bá ṣe bẹ́ẹ̀ rúfin lórílẹ̀‐èdè Nàìjíríà o. Iléeṣẹ́ lẹ́yìn tí ó ń rí sí jíjà tòun ti gbógun ti ìṣòwò kúmọkùmọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí a mọ̀ sí Ọ̀yọ́ State Anti-Corruption Agency, OYACA, mà ti jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbógun ti bí àwọn nǹkan ti ṣe ń kówó mì ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé owó kan léyìí tó ṣàdédé sọnù ní ìpínlẹ̀ náà ló jẹ́ wípé ó tó bíi bílíọ̀nù 4 ó lé 8 níye làwọn mà ti ṣàdédé bẹ̀rẹ̀ sí ní wá báyìí táwọn ti bẹ̀rẹ̀ sí ní wo ọ̀rọ̀ náà bí owó ọ̀hún ti ṣe sọnù. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ náà, ìyẹn Ẹni Ẹ̀sán, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí lónìí ní ìlú Ìbàdàn wípé àwọn ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ó pé láti ọdún 2018 ni wọ́n ti ṣàdédé gbé owó ọ̀hún fún àwọn tó jẹ́ agbaṣẹ́ṣe kan láti rí wípé wọ́n ṣe àwọn ojúnà tòun ti àwọn iṣẹ́ kan o. Àmọ́ láti ìgbà náà lẹ́nikẹ́ni ò tí ì gbọ́ kankan lórí owó léyìí tó ṣàdédé fò lọ o. Ó wá jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní túṣu nísàlẹ̀ ìkòkò lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe adarí fún àjọ náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ làwọn ti ṣàdédé rí bẹ́ẹ̀ táwọn èèyàn sì ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé fún àjọ náà láti wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tó ń kówó jẹ ní ìpínlẹ̀ náà o. Àwọn tí ó jẹ́ ọdẹ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun mà ti ṣàdédé ráwọ́ tó ẹnìkan léyìí tí ó jẹ́ ajínigbé tó sì ń gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu arábìnrin kan o. Ìròyìn ṣàlàyé wípé ẹnìkan léyìí tí a mọ̀ sí Ọláìdé Sànúsí léyìí tó jẹ́ ẹni tó ń gbé ní ìpínlẹ̀ Èkó mà ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí wọ́n ti ṣe ń gbìyànjú láti fẹnìkan léyìí tó jẹ́ ajínigbé sílẹ̀ léyìí tó fi gbìyànjú láti pa ẹ̀gbọ́n rẹ̀ kan o. Àgbọ́bá ìpẹ́ ẹni tí a mọ̀ sí Sànúsí náà ló ń sọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Thursday wípé àwọn tí ó jẹ́ ọdẹ kan léyìí tó wà nínú igbó lọ́ṣà dédé ráwọ́ tó ẹnìkan léyìí tó jẹ́ ajínigbé tí a mọ̀ sí Murphy Léyìí tó ń gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu àǹtí òun kan tí a mọ̀ sí Ọpẹ́yẹmí o. Ó tọ̀rọ̀ náà síwájú wípé èyí ló wáyé ní àgbẹ̀ tí a mọ̀ sí Òkè Ìrèsí ní àkọ́dá Ẹdẹ. Ọ̀rọ̀ náà ló jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn ọlọ́pàá tí wọ́n padà ń pe ẹbí Murphy náà, níbi tí àwọn ẹbí Murphy náà tí wọ́n padà wá ń bẹ àwọn ẹbí léyìí tó jẹ́ ti Ọpẹ́yẹmí náà láti tètè dáríjì ọmọ wọn o. Wọ́n pé kódà wọ́n ti ń gbìyànjú báyìí wípé àwọn ṣetán láti sanwó léyìí tó jẹ́ ti ilé ìwòsàn kárábìnrin ọ̀hún kó lè gbádùn o. Wọ́n pé ẹni tí ń ṣe Murphy náà ló jẹ́ pé ó ṣàdédé ṣe bí ọlọ́kadà tó sì gbé arábìnrin tí a mọ̀ sí Ọpẹ́yẹmí náà lọ sí agbè kan ní ìlú Abẹ́òkúta o. Wọ́n pé ẹni tí a mọ̀ sí Ọpẹ́yẹmí náà ló jẹ́ pé ó wọ òkè, ó wọ ọkọ̀ ní agbè tí a mọ̀ sí Òkè Gádà ní ìlú Abẹ́òkúta, níbi tó ti sọ pé òun lọ sí agbè kan léyìí tí a mọ̀ sí Ẹdẹ o. Àmọ́ ẹni tí a mọ̀ sí Murphy léyìí tó gbé lágbè náà lọ sí ìlú Ẹdẹ ló ṣàdédé gbé lọ sínú igbó kan níbi tó yẹ pé ó ti ṣàdédé fẹ́ gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n pé àpọ̀lọpọ̀ àwọn ọdẹ léyìí tó ṣàdédé rí níbi tó ti ń wù ìwàkiwà náà. Ròyìn ṣàlàyé wípé gbogbo ìgbìyànjú báyìí láti bá ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé òun ò tí ì lè sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ náà dáadáa. Ọwọ́ ti padà bá àwọn méjì kan léyìí tó jẹ́ ajínigbé tó sì ti padà gbẹ́mìí mì lẹ́yìn tí wọ́n gba àwọn bíi mẹ́rin kan sílẹ̀ léyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Adamawa o. Àgbọ́ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Adamawa tóun ti àwọn tí ó jẹ́ ọdẹ kan ni wọ́n ṣàdédé wọnú igbó tí wọ́n sì wọ̀yá àjà báyìí pẹ̀lú àwọn ajínigbé léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà lẹ́yìn tí wọ́n jí àwọn bíi mẹ́rin kan gbé o. Wọ́n pé ní àkókò lẹ́yìn tí àwọn ajínigbé yìí ṣàdédé rí àwọn ọdẹ náà tóun ti àwọn fìjìláńtẹ́ àti àwọn tí ó jẹ́ ọlọ́pàá ló ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yìnbọn lù wọ́n o. Wọ́n pé èyí ló wáyé ní agbègbè kan léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Song léyìí tó wà ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé èyí ni wọ́n ṣàdédé pé àwọn bíi mẹ́rin léyìí tí wọ́n padà gbà sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé náà ní a mọ̀ sí Musa Adamu tí ò ju ọmọ ọdún 25 lọ, Adam Musa léyìí tí ò ju ọmọ 40 lọ, ẹni tí a tún mọ̀ sí Mohammed Jabi léyìí tí ò ju ọmọ ọdún 85 lọ, pẹ̀lú Juaro Ibrahim léyìí tí ò ju ọmọ 60 ọdún lọ. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Sulaiman Nguroje ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àná wípé lóòótọ́ ni àwọn ṣàdédé kọlu àwọn tí ó jẹ́ àtìláàwí náà tí àwọn sì gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà lọ́wọ́ wọn. Wọ́n pé ohun tó gbà lọ́wọ́ wọn náà ni ẹ̀rọ ìléwọ́ tó ń ti àwọn nǹkan bíi àgádágodo, aṣọ eléyìí tí wọ́n fi ń sùn pẹ̀lú nǹkan ìdáná àtàwọn nǹkan míì bíi oògùn léyìí tó ń so mọ́ra. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìgbà táwọn kọ́ gbọ́ròyìn náà làwọn ṣàdédé lọ pẹ̀lú àwọn tí ó jẹ́ ikọ̀ fìdílàntì kan láti lọ ṣe ìkọlù sí wọn. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn àtìláàwí náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn. Wọ́n ní láàkókò náà ní méjì padà gbẹ́mìí mì láàrin àwọn ajínigbé náà, àmọ́ táwọn yòókù padà fara gbàtà tó sì sá kìjòkìjò lọ. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ WHO mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà tó ti Congo ló ń bẹ láàrin àwọn orílẹ̀-èdè léyìí tí wọ́n ń padà ń gbẹ̀mí mì látàrí àìsàn ibà o. Àgbọ́ báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà ló ní pàṣẹ́ǹtì léyìí tó tó bí 29, tòun ti ìgbà tí orílẹ̀-èdè Congo náà tún wá ní ìdá léyìí tó tó bí 13 o. Ròyìn ṣàlàyé pé àwọn orílẹ̀-èdè bíi méjì yòókù léyìí tó wá wà lẹ́yìn wọn ní orílẹ̀-èdè Niger léyìí tó ní ìdá bíi 4, tòun ti orílẹ̀-èdè tí a mọ̀ sí Tanzania léyìí tó tún ní ìdá bíi 4 bákan náà o. Ròyìn ṣàlàyé wípé àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà nínú àjọ WHO náà ló ń jẹ́ kó di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé àrùn COVID-19 náà tún ṣọṣẹ́, àmọ́ àrùn tó jẹ́ ti ibà náà kò fàyè sílẹ̀ káwọn èèyàn kan lè rí mímú dáadáa o. Wọ́n pé èèyàn léyìí tó ti padà gbẹ́mìí mì láàrin ọdún léyìí tó lọ náà ló mà ti tó 247 níye. Wọ́n pé kódà láwọn míì òkú léyìí tó tún padà wá sùn ló mà tó tó bíi 1,600,000 ní ó lọ sókè díẹ̀ níye lọ́dún tó lọ bákan náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ikú ọ̀hún ló padà wá lọ sílẹ̀ ní bíi mílíọ̀nù 6 ní ìgbà tí àìsàn náà tún wá lọ sílẹ̀ ní bíi mílíọ̀nù 2 o. Ròyìn ṣàlàyé tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè lóòótọ́ ní wọ́n padà wá ní àrùn ọ̀hún, Àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Congo ló wà lókè o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà ti padà wà ní ipò 45 níye báyìí láàrin àwọn orílẹ̀-èdè léyìí tí gbá bọ́ọ̀lù nínú ti ìṣùwọ̀n ti FIFA o. Àgbọ́ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù léyìí tó jẹ́ tàwọn obìnrin torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti wà ní ipò 45 níye. Ìròyìn ṣàlàyé wípé FIFA náà ló fi kinní ọ̀hún lóde lónìí láti ṣàlàyé tọdún 2022. Àgbọ́ báyìí pé èyí gan ni èyí tí yóò jẹ́ òpin tí èyí tó jẹ́ àsùnwọ̀n lẹ́yìn tí wọ́n yóò máa ṣe ìfihàn bí àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè ti ṣe wà ní ipò kọ̀ọ̀kan o. Bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ Super Falcon ló máa jẹ́ pé ikọ̀ Banyana Banyana torílẹ̀-èdè South Africa ló nà wọ́n, bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ kò fàyè sílẹ̀ fún ikọ̀ Randy Waldrum báyìí láti wà lókè téńté o. Àgbọ́ wípé ikọ̀ tó orílẹ̀-èdè Amẹ́ríkà ló wà lókè téńté pátápátá ní ìgbà tí ikọ̀ tó orílẹ̀-èdè Germany ń wà lẹ́lẹ́kejì o. Àgbọ́ pé torílẹ̀-èdè Sweden náà wà nípò kẹta ní ìgbà tí ti England tòun ti Faransé wà nípò kẹrin tòun ti ipò karùn-ún bákan náà. Wọ́n pé èyí lẹ́yìn pé wọn yóò tún gbé jáde ní ìgbà tó máa di oṣù kẹta ọjọ́ 24 ọdún 2023. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Benue ìyẹn Samuel Ortom mà ti ń nàka lébù báyìí sí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé àwọn gan ni wọ́n ń fàyè sílẹ̀ kí ìgbésùmọ̀mí kó máa nípọn sí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹgbẹ́ HURIWA mà ti ń jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé ó pọn dandan fún wọn láti tètè wọ́gi lé ikọ̀ iléeṣẹ́ ológun orí omi nílẹ̀ yìí látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti dáàbò bo epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Fẹ́mi Fálànà mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé gbogbo fùrùkọ́kọ́ lẹ́yìn tí àjọ DSS tí wọ́n ń lé báyìí ló jẹ́ asán tòun tòfo lásán. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Congo ló wà lókè pátápátá lára àwọn orílẹ̀-èdè lẹ́yìn tí wọ́n kú látàrí àrùn ibà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Super Falcons lọ́mà ti wà nípò 45 níye báyìí nínú ti ìwọ̀n FIFA tọdún 2022. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.